Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Tí ó máa jẹ́ wà sí fáwọn náà ní ọba ọlọ́mọ ṣe ló jẹ́ wà sáà gbogbo ọba kúlódò. Ògógó tí ń jalè nínú fíìmù táwọn èèyàn sì ní ká máa mú lánàá wọn mú bí èso lè. Àdúpẹ́ alálùbáríkà ní mọ́kàbá. Ìyá Mariam lọ lọ́bọ̀rùn kó wá jókòó báyìí, wọn à nífẹ̀ẹ́ lómi ìṣe ẹ́.
Àmín.
Aleykum salam. Ẹ jẹ́ ká jókòó sẹ́gbẹ̀ẹ́ Gani Adams bẹ́ẹ̀ o. Àdúpẹ́ fọlọ́run. Ìyá Mariam ìbòròdà, ẹ wá jókòó báyìí. Programu náà ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí o.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.